A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ogunlọ́gọ̀ afurasí ọmọ ẹgbẹ́ Boko Haram ni wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí adarí ikọ̀ Civilian Joint Task Force Kumar Sanda ṣe ṣe àfihàn rẹ̀. Sanda ṣe àfihàn yìí lánàá níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìdálọ́lá àmì-ẹ̀yẹ tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó, níbi tí ó ti yànnàná ìgbìyànjú CJTF tó ń lọ lọ́wọ́ láti dènà ikọ̀ àwọn Boko Haram tí wọ́n ń gbìyànjú àti wọnú ìpínlẹ̀ Èkó bí wọ́n ti ń sá kúrò ní ẹkùn àríwá. Níbi ayẹyẹ tí ó wáyé ní Airport Hotel, Èkó ní Sanda ti gba àmì-ẹ̀yẹ ẹgbẹ́ elétò ààbò tó dára jùlọ, Best Security Group, láti ọwọ́ Nigerian Human Rights Community. Adarí CJTF ṣàlàyé wípé gbogbo ìgbà ni àwọn ń rí àwọn wọ̀nyí kó ní ibùdókọ̀ ọkọ̀ àjàgbé (trailer parks), quarry, àárín ọjà àti àwọn agbègbè tí àwọn ará ẹkùn àríwá máa ń dé sí bí wọ́n ṣe ń wọ Èkó. Ó fìdí ẹ̀ múlẹ̀ àfojúsùn CJTF láti gbé òfin àti àṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó ró láti rí i dájú wípé ìpínlẹ̀ Èkó ò di ibi ìpamọ́ fún àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń sá mọ́ àwọn ológun lọ́wọ́ ní ẹkùn àríwá. Ó ní ará Èkó ò nígbàgbọ́, ṣùgbọ́n àwọn ti mú afurasí Boko Haram tí ó tó 1,000 níye. Gbogbo ibùdókọ̀ ọkọ̀ tó ń wá láti ẹkùn àríwá làwọn ń ṣàmójútó. Kì í ṣe gbogbo àbókí ni kì í ṣèèyàn dáadáa, bẹ́ẹ̀ náà ni kì í ṣe gbogbo wọn ló dára. Àwọn ní ojúṣe láti mú kí ìpínlẹ̀ Èkó bọ́ lọ́wọ́ Boko Haram àti adàlúrú. Sanda fi kún un wípé gbogbo ìgbà ni olórí òṣìṣẹ́ ń kàn sí wọn kí wọ́n lè ní àrídájú wípé ará ìpínlẹ̀ Èkó ń sùn dọ́kàn. Bákan náà ni Sanda ṣe ìkìlọ̀ lórí kí wọ́n máa lérò wípé gbogbo adàlúrú tí wọ́n ń ṣiṣẹ́ láabi ní ẹkùn àríwá ni wọ́n jẹ́ ọmọ Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ nínú wọn ni wọn kì í ṣe ọmọ Nàìjíríà tí wọ́n tipasẹ̀ ẹnu ibodè bọ́ọ̀dì sí orílẹ̀-èdè pẹ̀lú bí wọ́n ṣe ń díbọ́n bí ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà wà lára wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìfẹ̀hónúhàn túbọ̀ ń lékenkà sí i ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers, bí àwọn obìnrin lábẹ́ àbùradà Rivers Women Unite Prayer Group ṣe kán sí ojú pópó lánàá láti béèrè fún ìdápadà ìkéde ìlú ò fararọ tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe àti bí ó ṣe ní kí Gómìnà Siminalayi Fubara lọ rọ́ọ̀kùn nílé. Ìfẹ̀hónúhàn tàná yìí wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí irúfẹ́ bẹ́ẹ̀ wáyé ní ọjọ́ Ajé, ní ọjọ́ kan náà tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ké sí alákòóso ìpínlẹ̀ Vice Admiral Ibok-Ete Ibas kí ó farahàn níwájú rẹ̀ lónìí Ọjọ́bọ̀ ní ìlú Àbújá. Ọjọ́ Ìṣẹ́gun ni agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 21 dìde níbi tí adarí ilé Akàwé-gboyè Julius Ihonvbere tí ó jẹ́ alága ti ké sí ọmọ ẹgbẹ́ kí wọ́n gbájúmọ́ ojúṣe wọn láì ṣojúsàájú. Nínú àtẹ̀jáde àná ni ìgbìmọ̀ ti ké sí Ibas kí ó fi ara hàn níwájú ìgbìmọ̀ lónìí ní aago 4 ìrọ̀lẹ́ ní Room 414, àárín ilé ìgbìmọ̀ tuntun nínú ọgbà ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀. Wọ́n ti fi lẹ́tà ìpè ránṣẹ́, òun náà sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ti rí lẹ́tà gbà. Nígbà tí ó ń fèsì sí ìwé ìpè, amúgbálẹ́gbẹ̀ẹ́ Ibas Hector Igbikiowubo sọ àsọdájú wípé ọ̀gá rẹ̀ yóò jẹ́ wọn. Àwọn obìnrin tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ 23 ni wọ́n tún ń pè fún ìyọnípò Kọmíṣánná Ọlọ́pàá Olúgbénga Adépọ̀jù lórí ẹ̀sùn wípé àwọn òṣìṣẹ́ẹ rẹ̀ ń kan àwọn olùfẹ̀hónúhàn lábùkù. Wọ́n ní àwọn wọ̀nyí gbé pátákó dání pẹ̀lú oríṣiríṣi àkọlé bíi "Ibas, your policies are one-sided", "We are gagged in our local government areas" àti "Rivers CP must go". Àtẹ̀jáde tí Dókítà Nancy Chidi Nwankwo àti Dókítà Vivian Ige Elenwo bu ọwọ́ lù ni wọ́n kà síta fún àwọn akọ̀ròyìn níbi wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Port Harcourt. Wọ́n ní àwọn kọ gbogbo ìgbésẹ̀ láti pa ará ìlú lẹ́nu mọ́, àwọn kọ̀rọ̀ ojú pátápátá sí ìdarí ológun tí Ibas dáwọ́ lé pẹ̀lú Kọmíṣánná Ọlọ́pàá CP Adépọ̀jù. Ọjọ́ Ẹtì, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2025 ni àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni àwọn ọlọ́pàá dá wọn lóhùn pẹ̀lú tajútajú pẹ̀lú èròńgbà àti pa wọ́n lẹ́nu mọ́ Lórí ẹ̀tọ́ wọn. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2025 ni wọ́n ṣe ẹ̀sùn wípé Ibas ṣe àtìlẹ́yìn fún àwọn kan láti tako ìfẹ̀hónúhàn bí ó ti yá àwọn jàndùkú tí wọ́n díbọ́n bí obìnrin ìpínlẹ̀ Rivers tí wọ́n fara mọ́ ìkéde ìlú ò fararọ, ìgbésẹ̀ tí ó jẹ́ ìtìjú ńlá pẹ̀lú bí Kọmíṣánná Ọlọ́pàá tí ó ti kọ́kọ́ kan àwọn obìnrin ìṣíwájú tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lábùkù ṣe ṣe àtìlẹ́yìn fún wọn. Àwọn obìnrin yìí kérora lórí ipa tí ìkéde ìlú ò fararọ ti ní lórí okoòwò, ọrọ̀ Ajé àti ìpínlẹ̀ lápapọ̀. Bíi ti àtẹ̀yìnwá, wọ́n ní obìnrin àti àwọn ọmọdé ni wọ́n ń jẹ ìrora rẹ̀ jù bí wọ́n ti ń ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè tí ó ní ẹ̀rí ọkàn, ẹgbẹ́ ará ìlú, pàápàá jùlọ ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ kí wọ́n tẹ̀síwájú àti máa sọ̀rọ̀ tako ìdájọ́ èké tí wọ́n fún ìpínlẹ̀ Rivers kí wọ́n sì yí ìpinnu wọn padà lórí ìkéde ìlú ò fararọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar ti fèsì ránṣẹ́ sí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n kọ ìdàpọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tàbí alátakò kankan. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Atiku kọ sí wípé ọkọ̀ ojú irin wọn ti gbéra ní ibùdókọ̀, bẹ́ẹ̀ ló ń dúró ní gbogbo ibùdókọ̀ (bus stop) láti gbé èrò tí ó bá nífẹ̀ẹ́ àti darapọ̀ mọ́ wọn. Èsì yìí ṣe àfihàn wípé olùdíje du ipò ààrẹ àná ti pínyà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rẹ̀ bí ìgbáradì fún ìdíje ààrẹ ọdún 2027 ṣe ń súnmọ́lé. Bákan náà ni ó ṣe ìtanilólobó ìgbésẹ̀ rẹ̀ àti díje du ipò. Àtíkù ní ọkọ̀ tí ó bá máa fún wa ní ìṣèjọba gidi lọ́jọ́ iwájú, tàwa tọmọ-ọmọ, ọkọ̀ yìí ni a máa wọ inúu rẹ̀. Igbákejì alága gbogboògbò Dan Orbih da ẹ̀bi rògbòdìyàn tó ń lọ láàárín ẹgbẹ́ ru bí àwọn kan ṣe nífẹ̀ẹ́ àti máa gbégbá ìbò ní gbogbo àsìkò tí ìdíje bá ti tó láì bu ọ̀wọ̀ fún òfin ìlànà ẹgbẹ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò dárúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n Àtíkù ti díje du ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́ẹ̀mejì. Ó ti fìgbà kan rí díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria (ACN). Nínú àtẹ̀jáde lẹ́yìn ìpàdé tí ó wáyé ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ajé ni àwọn gómìnà PDP ti ní àwọn ti pinnu láti má fi àyè gba ìdàpọ̀ láti ẹgbẹ́ òṣèlú mìíràn tàbí ẹgbẹ́ alátakò. Ṣùgbọ́n níbi ìpàdé pẹ̀lú àwọn aṣojú PDP láti ìpínlẹ̀ Nasarawa ní Àtíkù ti yarí wípé ọkọ̀ ìdàpọ̀ (merger train) ti fi ibùdókọ̀ sílẹ̀. Ikọ̀ aṣojú tí Alhaji Jibrin Sabo Keana àti àwọn ọmọ ẹgbẹ́ National Opinion Leaders darí pẹ̀lú olóríi wọn Yusuf Sheriff Banki. Níbẹ̀ ni Àtíkù ti ṣe ìkìlọ̀ tako àwọn tí wọ́n lè máa fi owó kékeré lọ̀ wọ́n láti ba ìgbésẹ̀ ọjọ́ ọ̀la wọn jẹ́. Ó ní àwọn adarí láti ẹgbẹ́ oríṣiríṣi bíi APC, PDP, Labour àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti ń ní ìpàdé láti wá ọ̀nà àbáyọ sí ìgbé ayé tó dára ní Nàìjíríà. Ó ṣe àpèjúwe ìgbésẹ̀ wọn ní "Sabuwar Tafiya" lédè Haúsá tí ó túmọ̀ sí "A New Pathway" lédè Gẹ̀ẹ́sì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti gbé ìgbésẹ̀ mìíràn lánàá láti fòpin sí ìkọlù gbogbo ìgbà ní àwọn ìgbèríko láti ọ̀dọ̀ àwọn agbébọn bí ó ti kéde wípé bẹ̀rẹ̀ láti àná Ọjọ́rú kò ní sí àyè fún fífi ẹran jẹ̀ ní alẹ́ mọ́ tàbí ká máa fi ọkọ̀ kó màlúù lẹ́yìn aago 7 ìrọ̀lẹ́ ti di èèwọ̀. Lílo ọkọ̀ alùpùpù láàárín aago 7 ìrọ̀lẹ́ sí aago 6 òwúrọ̀ ti di èèwọ̀ jákèjádò ìpínlẹ̀. Gbogbo èèwọ̀ wọ̀nyí ni Mutfwang kà níbi ọ̀rọ̀ọ rẹ̀ sí ará ìpínlẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán State Broadcast. Kò dín ní 100 ènìyàn tí àwọn agbébọn ti ṣekú pa ní ìjọba ìbílẹ̀ Bassa àti Bokkos ní ọ̀sẹ̀ kan sẹ́yìn. Lánàá ni wọ́n tún ṣekú pa ènìyàn méje níbi ìkọlù tuntun tí ó tún wáyé ní Adamawa àti méje ní ìlú Benue. Èyí ló mú agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas àti ààrẹ ilé ìgbìmọ̀ àná David Mark rọ ọmọ Nàìjíríà kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àti agbófinró lórí ìgbìyànjú wọn àti fòpin sí ìṣekúpa. Mutfwang Tí ó ní ìpàdé pàjáwìrì pẹ̀lú ààrẹ àti àwọn olórí ológun rọ ará ìlú kí wọ́n ṣe sùúrù bí ó ti ní ìpínlẹ̀ Plateau kò ní ju ara sílẹ̀ pẹ̀lú ìdúnkookò. Ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ lórí bí ó ṣe pàṣẹ fún àwọn olórí ológun láti gbé ìgbésẹ̀ akin kí wọ́n lè rí àwọn oníṣẹ́ láabi wọ̀nyí mú. Ó fi kún un wípé gbogbo ilé-ìwòsàn ni wọ́n ti pàṣẹ fún kí wọ́n tọ́jú àwọn tí wọ́n fi ara kááṣá ìkọlù lọ́fẹ̀ẹ́ bí wọ́n ti ń pín ohun amáyédẹrùn sí gbogbo ìlú tí ìkọlù yìí ti wáyé. Gómìnà ní ìkọlù yìí kì í ṣe ojú lásán, àwọn kan ni wọ́n gbéṣẹ́ fún láti dojú ìpínlẹ̀ bolẹ̀. Èyí ṣe àpẹẹrẹ ìkọlù Kérésì kù ọ̀la tí ó wáyé ní ọdún tí ó kọjá àti àwọn mìíràn. Èyí tó gẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìràwọ̀ olórin onífújì Saheed Òṣùpá ti jáwọ́ nínú ẹ̀sùn tí ó pè tako olórin Habeeb Okikiola tí gbogbo ènìyàn mọ̀ sí Portable. Ìròyìn jábọ̀ wípé olórin ẹni ọdún 31 yìí ní ilé-ẹjọ́ Ìlọrin, ìpínlẹ̀ Kwara fi sí ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tí ó kọ̀ àti mú gbèdéke tí adájọ́ Májísíréètì Sunday Adéníyì fún un ṣẹ. Èyí ń wáyé lẹ́yìn tí ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi ọwọ́ ṣìkún òfin mú un láti fi fèsì sí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí Òṣùpá pè takò ó. Nínú ẹ̀sùn yìí ni wọ́n ní Portable bà á lórúkọ jẹ́, ó dúnkookò mọ́ ẹ̀míi rẹ̀, ó ṣe ohun tí ó lè mú ará ìlú kórìíra rẹ̀ àti ìgbésẹ̀ tí ó lè dá wàhálà sílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìtàbùkù tí ó sọ sí Òṣùpá. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní agbẹnusọ Òṣùpá Búsàrí Babátúndé ti ṣe àfihàn ìwé àtẹ̀jáde tí Saheed fi jáwọ́ nínú ẹ̀sùn bí ó ti yànnàná gbogbo ohun tí Portable gbọdọ̀ ṣe kí ó tó lè jáwọ́ nínú ẹ̀sùn rẹ̀ pátápátá. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé Òṣùpá ní ìrètí wípé Portable yóò lo àǹfààní tí wọ́n fún un yìí láti ronúpìwàdà kí ó kó ọ̀rọ̀ọ rẹ̀ jẹ pẹ̀lú bí ó ti ní kí wọ́n mú Òṣùpá bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí i, kí ó sì jẹ́wọ́ gbogbo irọ́ tí ó pa mọ́ ọn níkọ̀kọ̀ lójú aráyé, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀sùn yìí yóò tẹ̀síwájú ní ilé-ẹjọ́. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Òṣùpá fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀gáa rẹ̀ pinnu àti jọ̀wọ́ ẹ̀sùn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ lọ́tùn-ún lósì pẹ̀lú ìrètí wípé èyí yóò jẹ́ ẹ̀kọ́ fún ìgbé ayé Portable àti iṣẹ́ẹ rẹ̀. Bákan náà ni Òṣùpá jọ̀wọ́ ẹ̀sùn tí ó pè sí ọ̀dọ̀ Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Kwara Adékìmí Òjó. Fàákájàá bẹ́ sílẹ̀ láàárín olórin méjèèjì lẹ́yìn tí Òṣùpá tako orin Portable tí ó pe àkọlée rẹ̀ ní "Fuji Ṣàkúṣàkù" lórí ẹ̀sùn ẹ̀dà iṣẹ́ oníṣẹ́ (copyright infringement) tí ó yọrí sí bí wọ́n ṣe yọ orin rẹ̀ kúrò ní Apple Music. Èyí bí Portable nínú ni ó fi gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lọ kan olórin Fuji ẹni ọdún 65 lábùkù bí ó ti pè é ní "àgbàyà (big for nothing). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.